Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa lónìí. Ìròyìn ní ọlọ́kan-ò-jọ̀kan la mú wá fún yín lénìí nípa arábìnrin kan tí ó snob ìkejì rẹ̀ tí a mọ̀ sí Tóyìn Abraham. Fúnkẹ́ Akíndélé ni ẹni tí ó snob Tóyìn Abraham ní movie premiere Ìyábọ̀ Òjó tí a mọ̀ sí The Return of Arinzo. Arábìnrin yìí ó snob rẹ̀ o. Kí nìdí? Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀ gangan tí arábìnrin yìí tí ó fi snob rẹ̀? Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà, torí mo mọ̀ wípé ẹ fẹ́ràn àpòròkó bíi tèmi báyìí. Ìdí tí àwa náà tí a fi gbé wá fún yín nìyí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ṣe ń bá fídíò wa pàdé ní ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa, a ó máa tẹ̀síwájú nínú ìròyìn wa báyìí. Ẹ̀yin èèyàn wa, fídíò kan tí ó ti ń lọ lọ́tùn lósì nípa bí Tóyìn Abraham bí ó ṣe kí arábìnrin tí a mọ̀ sí Fúnkẹ́ Akíndélé, tí arábìnrin ọ̀hún tí ó sì kọ̀, tí ó kọ̀ jálẹ̀, tí ó dá Tóyìn Abraham lóhùn. Òun ló ti ń jà rìnrìn tó ti ń rìn lọ́tùn lósì. Ìyábọ̀ Òjó náà ti jáde wá sọ̀rọ̀, ó ti sọ part títí ẹ̀. À ń dúró de arábìnrin yìí Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham kí àwọn méjèèjì kí àwọn náà wá sọ part tiwọn, ṣùgbọ́n Tóyìn Abraham tiẹ̀ ti jáde tí ó ti sọ̀rọ̀ ní ọjọ́ náà gangan. Ó ti post rẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀ tí a mọ̀ sí Instagram handle rẹ̀. Ó kọ síbẹ̀ wípé ó ní tí ò bá jẹ́ ti Ìyábọ̀ Òjó ni wípé òun ò ní kí arábìnrin Fúnkẹ́ Akíndélé o, tí ó fi jẹ́ wípé yóò máa snob òun. Ó ní láyéláyé wípé òun ò ní kí o. Ó ní Ìyábọ̀ Òjó ló fà á, ó náà ló bẹ̀ òun wípé kí òun kí. Ó tún fi pẹ̀lú rẹ̀ wípé àgbàyà ni arábìnrin Fúnkẹ́ Akíndélé. Ó ní àgbàyà ni o. Ẹ̀yin èèyàn wa, kí lẹ̀yin lérò? Kí lẹ lérò nípa ọ̀rọ̀ yìí? Kí lẹ lérò? Nǹkan tẹ̀yin bá lérò, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀rọ̀ náà bí ó ṣe lọ ní comment section kí a lè mọ̀ nǹkan tí padà sọ, torí wípé a ṣe ń padà bọ̀, a ṣe ń mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ̀yin èèyàn wa, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. A kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ rè, ó tún dọjọ́ mi, ọjọ́ rè ó dìgbà.